Ai akati taba gɛ zele be tɛgɛ bɛ nea pɛlɛ ŋɛ loɛ ya bɔ wo kula ŋɛ o kɛli ya wo kulɔ mɛ o.
Kolo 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 ŋmɛn tɛgɛ ka. Kolo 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 ŋɔ wa tɛgɛ ka. Kolo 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 ŋmɛn kula ka. Kolo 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 ŋmɛn kpodiɛ ka. Kongolo ya ka pati ya tɛgɛ pɔ. Kongolo ya ka pa nɛ ma hoe ya. Ya wala na hwɛ hwa lila tɛgɛ pɔ. Ya wala na hwɛ hwa kwene tɛgɛ pɔ. Kolo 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 ŋmɛn kala ka. Kolo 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 ŋmɛn tɛgɛ ka. Bolo ya ka pa lila tɛgɛ pɔ. Bolo ya ka pa nɛ ma hoe ya. Bolo ya ka pa lila tɛgɛ pɔ. Kongolo ya ka pa nɛ ma hoe ya.
Hiakɔ ŋɔ. Hiakɔ. Ba guma ni ŋɛ tabo. A taba man bu kamu. Hajal. Mani tɛ ka kuŋu kaluai. Ŋa kila tɔ kpa na pulu. Ga pai ka gu hema. Kpege. Lɛgɛ bɛ. Ka kele ka ma mɛni kiŋɛ yo. Bulu kɛ nya bɛ. Ŋɛ la ka ŋɛ gbe ka nɛ. Lɛgɛ bɛ. Ya lɔ kɛ na ta na wuli.
Kpalɔ nɔ ka pɛ tiɲa tɛgɛ pɔ. Mɛna kudu ka pɛ tiɲa boya. Bolo ya ka pɛ tiɲa tɛgɛ pɔ. Kɔlɔ kudu ka pɛ ŋuma ma tɛgɛ pɔ.
Ahima o, ahima o. Yai. Aŋɔ dawa. Nua ka pɛ mɛni bu kɛ yo. Kolo, ɔwɛ da ti kɛ na hwa kɔ ma wulɔ. Diɛ ko ho, da kpaga di ka ha ya kpɛ. Li du pulu du pa jona, di ka kɔlɔ ŋɛ di bɛ la le. Hajal ya bɛ ji bɛ.
Gbɔkpoto ka pɛ lila tɛgɛ pɔ. Kpɛnyɛ gbegere ka pɛ tiɲa boya. Kpɛnyɛ gbala ka pɛ nɛ ma hoe ya. Kpɛnyɛ gboto ka pɛ ŋuma ma tɛgɛ pɔ. Kolo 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 ŋmɛn kpodiɛ ka. Kolo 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 ŋmɛn kala ka. Kolo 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 ŋmɛn tɛgɛ ka. Kolo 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 ŋmɛn pilisu ka. Vinya kolo ka vinya homene hukolo. Nakala e kolo nakala homene hukolo. Natɛgɛ bɛ kolo natɛgɛ homene hukolo. Fanguma kolo fanguma homene hukolo. Niabe kolo niabe
wɛ kɔlɔŋ kɔ. Kolo, ya ka mani, kuŋulu, kpalɔ nɔ, bolo, ka bɛ ka hwa tu bɛ kuli. Ha? Hajal da nɛgɛ ni da pa du wo kuli ka. Ha? Wo gbɔŋɛ, ka gaŋɛ. Kɛlɛ ka ma. Gbeŋɛ gbɔŋɛ ka gaŋɛ. Ni lɛ lɔ hiɛ kulɛ nyɔju. Ha? Ka pɛlɛ diɛ ka dikɛlɛ. Ya ŋɛ kpaga, kɔ we ye, ka na ŋa lɔ kpɛnyɛ gbala ba holo kele. Kole, kɛlɛ ŋa kɛ mu ya. Kɔnɛ tɔbɔ ga nɛ la, wɛlɛ ho ma. Gbɔ, mɛ na, kɔlɔ, ka kole ma hwa lɛ dɛ. Kpɛnyɛ gbegere kukuro boti yo. Olo a ɣele kɔlɛ ka bunu la, ɛ ko bɛ kɛ kɔlɛ. Bɛ kele ya ga yo wei. A yɛ nɛ wa kɔlɔ. Logo ka kpege, ka ŋɔ pele yɛ kiŋɛ gɛ, wolo ŋɔ famiya da yi la ka go. Ka diŋa ŋɔ, ka dɔl ka ŋɔ, ka wɛ ta wolo bola wala dɛ. Nani tiɲa bɔ wɛl ba wa taga. Legi ya bɛ, escroc ba ya. Mɛni ga tɛ bɛ kele kpa ka ya. Mɛ kɛlɛ, wulu ŋɔ mɛn tɛgɛ ka. Awala kɛ bolo kia deli. Ko bawo ya ya to kolo nye bɛlɛn. Jiŋɛ ku ka mɔ e gonu mo. Kpɛnyɛ gbegere da kpɛnyɛ gbala ka ga nɛlɛ. Kpɛnyɛ kulu, ka liɛ kpɛnyɛ gboto, ka lɛ ka ye bɛ la le. Ya gbɔ, mɛ na, mɛni bola lɔ bo. Ka nu hele ka huma ka ke, yo ŋa ba ka. Ɔ kpoto, kpɛnyɛ tɔbɔŋ. Le bɛ kole ŋɛ kɛ ka ya, ka yɛ nɛ kpɔlɔ na. Ka bɛlɛ tɔm ka ka ti, ka lila ka ke ni bɔ.
Kolo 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 ŋmɛn kula ka. Kolo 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 ŋmɛn kpodiɛ ka.
Kungulu ya ka pati ya tɛgɛ pɔ. Kungulu ya ka pai nɛ ma hwe ya. Yawula na hwe hwa lila tɛgɛ pɔ. Yawula na hwe hwa kui nɛ tɛgɛ pɔ. Kulu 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 ŋmɛn kalaka. Kulu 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 ŋmɛn tɛgɛ ka. Bolo ya ka pa lila tɛgɛ pɔ. Bolo ya ka pa nɛ ma hwe ya. Bolo ya ka pa lila tɛgɛ pɔ. Kungulu ya ka pa nɛ ma hwe ya.
Kulu nya bɛ. Ka pai gɛi, ŋa kɛ́ like na ta e lɛɛ bɛ dɛ.